I am so upset. I want to shop your.
Kí ló ń ṣe tó ń ga? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ́ kí ló ń ṣe tó ń ga? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ́.
I don't like to be in videos. I don't like to be in videos.
Go! Let's go!